Mọtí. Ah, ó dùn mí pé ibi tó ti wá bá mi báyìí, ẹnu iṣẹ́ ni mo wà. Ní ìbá kàn gbé ẹ lọ síbi tó ṣẹ̀ṣẹ̀ ṣí hòtẹ́ẹ̀ kan bẹ̀yẹn kí n gbé ẹja ayé tuntun.
Kò pọ̀ kẹ̀.
But notwithstanding náà, jẹ́ ká rọra máa jẹ́ ní lókè ní ṣọ́ọ̀bù báyìí náà.
Ó dáa.
Wọ́n náà rí i pé ó ń gbé fúkẹ́fúkẹ́.
So kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀?
Kókó bẹ́ẹ̀ ni pé mo ti miss ẹ. Ṣé wo ò miss mi ni?
Stop it. Ah, mo miss ẹ.
Wọ́n náà rí i pé. So alẹ́ yìí ní ibà yìí, mo fẹ́ ká jọ wà, ká jọ gbá mọ́jú gidi ni. O ò lọ anywhere o.
Wo, mi ò wá kọ́kọ́ o.
In fact, bí a máa close gan, iṣẹ́ ti parí lẹ́nu.
Mo ń bọ̀, jẹ́ n tiẹ̀ wo fóònù.
Fóònù. Oh baby, ó yá! Iṣẹ́ mi, iṣẹ́ ṣẹ̀gẹ̀.
Ee.
Àbí kò tí fù?
Ọmọ, aṣọ yìí fine.
Èmi kọ́ mo tiẹ̀ ní aṣọ eléyìí. Jẹ́ ìwọ náà. Kọ́sítọ́mà ló ní aṣọ eléyìí.
Bọ̀bọ́ mu wá. Wọ́n gbàgbé customer.
Irú ọmọ wo wá rèé nítorí Ọlọ́run? Ó já mi lára jẹ.
Má ṣe mí báyìí, má ṣe mí báyìí, baby.
Ó dáa, mi ò mú lọ, kò sí kankan.
Lálẹ́ yìí.
Èwo ló fẹ́?
Tó bá ti mú lọ, a máa jọ wà lálẹ́ yìí. A jọ máa wà lálẹ́ yìí.
Mo ti gbà.
Mú lọ, ó ti di tiẹ̀.
There is God o.
Ah! Ó yá, àwọn tí ẹ̀ka tó bá ti mú tọ́ka máa lọ, ká iṣẹ́ ti parí lè nínú yẹn.
Baby.
Ẹ́?
Tó bá dalẹ̀, a máa sọ̀rọ̀.
Ah, ní sùúrù, ah, ibo ló ti bá jọ fẹ́ close kí mi kò iṣẹ́ ti parí, kémi náà close kájọ máa lọ.
Irú ọmọ wo wá rèé nítorí Ọlọ́run? Ó já mi lára jẹ.
Ṣé tèmi ò wá tako báyìí nítorí Ọlọ́run? Ó fọwọ́ pa mí lórí, ó máṣọ lọ. Mi ò sùn lálẹ́ pẹ̀lú ẹ̀ tó tún máṣọ lọ, ìyá méjì. Mo dẹ̀ ti gbé nǹkan ara báyìí nítorí Ọlọ́run.
Ṣẹ̀gẹ́dì tailor.
Ah, ẹ ra sà.
Ṣẹ̀gẹ́dì tailor.
Ẹ ra sà.
Báwo ni?
Mo wà pa, fine sà.
Jọ aṣọ mi sáré wọlé kó bá ń kó wá. Lọ party yẹn ASAP lọ́la.
Ẹ má bá mi dúpẹ́.
Ìṣúra mọ́tò ni.
Àwọn olè ni wọ́n wá já ṣọ́ọ̀bù mi.
Irú ọmọ wo wá rèé nítorí Ọlọ́run? Ó já mi lára jẹ.
Ah, mo tiẹ̀ ti lọ report ní tọlọ́pàá, mo ti lọ report. Mo ti lọ fi statement.
Ẹ kí wọ́n lọ wá kó wọn gan.
Wọ́n kàn kó àwọn materials àti materials tí yín náà wà lára yìí.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Orí ń ta ẹ ni. Ọpọlọ ẹ lọ ṣá.
Ẹ ní sùúrù sà, mo ti lọ report, ọlọ́pàá náà máa bá wa wà.
Sójà wèrè ni. Wọ́n ní olè wá sí ibà kó wá rob ẹ. Mo wo ibà ẹ̀sìn máa ṣe wọn ibà yìí. Oláṣọ tèmi ọkọ kó.
Ah, ẹ̀gbọ́n, Nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀gbọ́n.
Aṣọ mi dà. Ó síwìn ni.
Mi ì lè parọ́ fún yẹn.
Ọpọlọ ẹ lọ ṣá.
Ẹ rò pé èmi náà mo bá yín lọ́ṣọ̀ọ́.
Ó yà wèrè ni.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Kí ló sì wèrè wo?
Ó lè ní àwọn olè ní, mo ti lọ report.
Táyé gbọ́dọ̀ lẹ́nu àfọ́ ojú, ó yà wèrè ni. Odìdè odìdè kódèkó sí ṣọ́ọ̀bù. Òun ọtí méjì sí.
Èmi kọ́, èmi kọ́.
Ó yà wèrè ni. Òun trọ́fì òun.
Ọ̀rọ̀ fún mi nìyẹn.
Aṣọ mi dà.
Ó lè tí wá gbé.
Aṣọ mi dà. Ó lè yá ìwọ ló wá gbé.
Ẹ má bínú.
Ó yà wèrè ni.
Ẹ má bínú.
Níbo lásọ mi wà? Wọ́n lọ ta aṣọ tèmi fi mọtí.
Èmi mi ìjà ṣerú ẹ̀.
Mo ti mọ aṣọ, mo ti mọ aṣọ ni.
Èmi mi ṣerú ẹ̀ rí.
Tí mo ti mọ aṣọ.
Ẹ má bínú. Ó lè ní àìmí kọ́. Mo ti report.
Gbà lọ, gbà lọ, gbà.
Ẹ má jẹ́ n gbà mí nílẹ̀ gẹ̀ẹ́dẹ̀, ẹ má jẹ́ n gbà. Ẹ má jẹ́ n gbà.
Máa fọwọ́ yẹ lórí o. Gbà, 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 gbà. Gbàgbé tí wọ́n ti bá yín ṣeré ládùúgbò. Ẹ ti mọ̀ pé a bá yín ṣeré. A kọ́ ọ̀gbẹ́.
Díẹ̀ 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 ni ọ̀gá. Ẹ má jọ ẹ yé ẹ ọgbọ́n yé.
Ọlọ́pàá ẹnì kan ló gbé wa. Lọ́pọ̀lọpọ̀ ẹ wá. Ìyẹn ọmọ ọ̀rọ̀ kírun ẹ̀.
Ọ̀gá ìjọ.